Mummy wa gangan kó wá sọ̀rọ̀ nípa màmá. Ẹ má sunkún rárá o. 50,000 ní fáyìn ní bíbá yìí o. Ẹ má sunkún rárá o. Ṣé rí bí olùṣọ́ yẹn ṣe sọ̀rọ̀ pẹ̀lú Akin? Mo fẹ́ kẹ́yìn náà ṣe bí Akin dáadáa. Kẹ́ ṣe kẹ́ kẹ́ kọ́ àbó dáadáa. God bless you.
Hallelujah. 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 Mami Josephine Ọlápẹ̀jù Ìtẹ́bí Oṣòdì. If I continue to talk about her, ilẹ̀ máa ṣú. Abiyamọ tòótọ́ ni ìyá mi. Mo jẹ́ ọmọ tó le. Ṣùgbọ́n màmá mi kò kì í sọ̀rọ̀. Mi ò rí ibi tí màmá mi ti jà rí. Mi ò rí ibi tí màmá mi ti bínú lé. Màmá mi tó wò títí níbi tó dákẹ́ dé, wọ́n fẹ́ odindi ìyàwó mẹ́sàn-án lé. Tí gbogbo wọn máa pe màmá màmá, wọ́n máa bára wọn jà, màmá mi á máa parí ìjà. Mo sọ fún màmá mi, mo ní Ọlọ́run ò ní jẹ́ kí n dákẹ́ báyìí láyé mi. Wọ́n ní Ọlọ́run ń gbé inú àwọn pé tó bá yá ọkàn mi á rọ̀. Màmá lè gbàdúrà fún 100 hours. Màmá máa jí ní aago 5. Màmá máa laago. Màmá máa jí gbogbo yín. Màmá máa gbàdúrà gbàdúrà bíi mọ́mí church àmọ́ṣíà yẹn. Wọ́n bá ti ń gbàdúrà yẹn tó ti pẹ́ pẹ́ pẹ́, àwọn akọ́kọ́ máa ṣe àmín. Wọ́n bá ti ṣe àmín, wọ́n mọ̀ pé mi mo ṣe. Wọ́n ní Ọlọ́run á dáwọ́lé ẹ. Màá ní àmín. Wọ́n á tún máa gbàdúrà lọ. Mo mọ̀ pé wọ́n ló ń ṣe bẹ́ẹ̀ o. Ọlọ́run á wọnú ẹ. Wọ́n bá sọ yí pé màá máa lọ church déédéé, mi ní believe ẹ̀. Màmá máa sọ fún mi pé tí wọ́n bá tàn ẹ́ jẹ, tọ́nà sí gbẹ́rẹ́ sí ẹ lórí, tó bá ti bẹ̀rẹ̀ sí ní gbẹ́ ní ìmọ̀ ń pa ẹ̀. Nígbà tí màmá mi yìí le nínú ẹ̀mí gan, bẹ́ẹ̀ fapárọ̀ ẹ̀ lè lọ gbóbì, Jésù ló máa wò yín sàn. Ẹ lè kó para ẹ̀gbọ́n mi l'accident. My late sister, àǹtí mi Tóyìn, kọ́lọ̀ máa fọwọ́ kẹ́ wọn, that's our first daughter. Ó l'accident, wọ́n gbé lọ gbóbì. Ìgbà tó dé, wọ́n kó paracetamol, gbogbo oògùn fún. Màmá ní kán kó lọ sẹ́yìn géètì torí pé Ọlọ́run lòún believe, kán lọ dé mọ́ eke ń bẹ̀. Tó bá ti fẹ́ máa lo oògùn, kó jáde lọ bẹ̀, kó lọ lò ó, kó padà wọlé. Wọ́n gbà tó wá yá, we grow into civilization. Mama is educated. It's not like she's not educated, but then she slip into the system of God so highly that she believes God is all. Orí ẹ fọ́ gan, God máa tó fún. And she has a lot of people abroad. Àwọn míì ti streamline pẹ̀lú mi that she has prayed for, that she has done wonders in their lives. I thank God for her life. I thank God for her leading me to Christ. So many of my mates who have one Baba Afa that they are scared of. Some of my mates who have some Babalawo that they are scared of. I ain't scared of any one of them because I got my God. She stood every feet of her children firm in the Lord. Àwọn míì tán derail. Sorry. But èmi sọ fún Ọlọ́run pé nígbà tí ojú pọ́n ìyá mi, ọwọ́ Ọlọ́run ló ti gbà mí. That is why they call me Olúwarẹ̀mílẹ́kún. She had some childbirth and lost and all that. She now told God pé eléyìí òun fún ẹni. So tí n bá ti ń ṣagídí, á ní ìwọ Ọlọ́run, ah ah, ọwọ́ ẹ̀ mo ti gbà, kí ló dé tọmọ yìí àpáàlè ní ẹ̀ tí mọ nǹkan kan. Ìgbà tó wáyá, I'm sorry I'm taking your time. I have a lot to say about my mother. Nígbà tó wáyá tí mo ṣe tán ní school, mo bẹ̀rẹ̀ sí ní model. Tí mo model báyìí, Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ secondary school. Àti mo parí school. Wá tí mo lọ sí school, olùṣọ́ gbé mi níyì with due respect. Àdìjọ ṣe kékeré ni. A máa nọra wa. Tán bá ní kán máa di olùṣọ́, èmi náà á jiyàn. A máa lọ sí disco ní gbogbo December irú tàwa yìí. Tá bá ti lọ, tá bá ti mọtí, a máa nọra wa pàdé lẹ́nu. Because mi ò fẹ́ wọn. Ṣùgbọ́n torí pé wọ́n ní mo rẹwà, a máa lé mi kiri, kò ní jẹ́ kọ́kùnrin mi ìbá mi sọ̀rọ̀ mi ìgbẹ́fẹ́. Ẹgbẹ́ ilé wa ló ń gbé. Tó bá ti lè rí tí ọkùnrin kan tó bá mi sọ̀rọ̀ báyìí níbi disco, ó pàgò lórí ẹ̀ nìyẹn. Inú mi wá dùn pé àwọn gangan ni wọ́n wá officiate òkú màmá lẹ́yìn. It's a big prize. Please clap for him. The shepherd Amoshia. The God of Amoshia. Thank you, Baba. So, ìyẹn lọ. Nígbà tó wáyá tí mo tuntun wá dàgbà tí mo fẹ́ máa model. Mo lọ model. Ẹ mọ̀ pé kò tí ì sáyé social media. Mistakenly, wọ́n rí picture tí mo yà pẹ̀lú OPM àti Linta tí mo wọ bikini. Màmá ra pè mí. Wọ́n wá ṣí Bíbélì. Ó ní ó yá máa kà á. Mo ní mi rí nǹkan tó kọ sí. Ó ní ojú òdùn ẹ̀. Ó kà á fún mi pé àwọn tó ń sá ìsáàsá àti alárìnkiri. Kí ni ìtumọ̀ ìsáàsá? Mi ò ṣe sáàsá náà, mo lọ model mi. Ìyẹn kọjá. Tó bá tún ti ń sọ̀rọ̀, ó tún máa gbé ọ̀rọ̀ Bible sí pé má lọ ṣoògùn. Ọjọ́ tí mo lọ model, ọ̀nà mi pa mi. Ọjọ́ tí mo kọ́kọ́ máa lọ ṣe fíìmù, telemovies by Dala Dibako, I was beaten to stupor. Mo sá kúrò lé àwọn àti àbúrò wọn fọwọ́lábí, wọ́n bẹ̀rẹ̀ sí bọ̀dá yẹn ti lè tán wá mi kiri. Pàtó ṣàrí ni àbúrò wọn bọ̀dá Morgan sọ fún wọn pé àbúrò wọn kú yìí pé ọmọ yìí ẹ jẹ́ kó ṣe nǹkan tó fẹ́. Ah, wọ́n ní àwọn ọmọ èṣù ló máa ń ṣe fíìmù. So ńgbà tí mo wá di ẹni tí gbogbo èèyàn mọ̀, wọ́n wá interview wọn jọ́ tí mo launch movie mi. Màmá bá bẹ̀rẹ̀ sí ní jọ́ bá ń lẹ̀ wọ́n ló wá lọ sọ sí wọn létí pé àwọn ọmọ èṣù màá ní jó pẹ̀lú. Wọ́n wá ní káì ojú ti là. Praise be to holy name. I am so happy seeing everybody here.
Oh my God.
If I continue to talk about my mother, I won't end it. My mom has a lot of children, but unfortunately, we are still many. We are many in the Lord. Òun lè ṣe ní mi pé mò ń sunkún torí pé ìyá dáadáa abiyamọ ni. Inú mi dùn pé ìgbà tó máa fi kú yìí mi ò bí mọmọ mi mọ báyé ń tọ́mọ. Mi ò tọ́ kankan nú àwọn ọmọ méjèèjì yẹn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé agbára Ọlọ́run ó dì wọ́n mú. There is one thing I forgot. Tó bá ti sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀ á ní wá kà á nínú Bíbélì. Mo ní kó má tẹ̀lé àwọn tó ń lọ síbi àfà. Oníṣẹ́ rí nǹkan àfà lọ́wọ́ mi ni. A ní ìbànújẹ́ àwọn tí ń sáré. Wọ́n ìbá ṣe ní pẹ̀lú gò tí ń sáré tọ Ọlọ́run mìíràn lẹ́yìn yóò pọ̀. Ẹbọ ohun mímú. A ní kò yé mi ẹbọ mímú. A ní irọ́ ló pa. Ṣègbọ́n nǹkan tí mò ń kà. A ní mo ti gbọ́. I thank God that so I continue to talk about her. I thank God that I'm celebrating her at the right time. I feel like I want to celebrate her. A lot of people were hurrying me up when she died in May. Oh, ní sì yá ẹni, oh, ní sì yá ẹni. Àwọn màmá aṣọ patí, mo ní ẹ̀yin pa mi, èmi ò ń ṣe patí. Ọlọ́run ni máa ń ṣe patí fún. I don't go to parties. Mo look very wild, but down inside me, Christ is living in me. I'm a very stubborn girl, omi gba tó bá ṣe nonsense máa ṣe fún ẹ padà. But màmá mi fi Ọlọ́run yẹn sí inú ẹyin ojú mi àti inú ọkàn mi. Ó jókòó síbẹ̀, ó ń gbé bẹ̀. Torí pé màmá mi ò lọ́rẹ̀ẹ́, màmá mi ò kí ń lọ patí. Ní àdúgbò yìí wọ́n lè sọ, wọn ò gbóhùn ìyá mi rí, kò kí ń jáde nínú ilé títí mo fi mú lọ sí Lẹ́kì. Ibi tó ń gbé tí wọ́n fi fi ayé sílẹ̀. Mo dúpẹ́ fún Ọlọ́run. Mo dúpẹ́ fún testimonies tí gbogbo àwọn àbúrò wọn ń sọ. Mo dúpẹ́ lórí àwọn ẹ̀gbọ́n wọn.
Amosha Parish. Amosha. I don't know what to say. God bless you. God bless you. Thank you, everybody. Lágbára Ọlọ́run, gbogbo yín máa gbẹ̀yìn ya yín o. Lágbára Ọlọ́run, gbogbo yín máa gbẹ̀yìn ya yín o. Nígbà tó bá dẹ̀ tó gbà tẹ́ máa sì ya yín, ẹ sí dáadáa o. Ẹ ní sí ní síkùnsìn. Ìyá yín ò ní rùn. Kò ní kú. Kò ní yẹ̀ létè. Á dúró déédéé. Tá a bá ti ṣe service kan, I would want you people to come and let's view my mom. Thank you for coming and God bless you all.
Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button down below and the bell beside it. This will notify you once we drop a new video.
Tí màmá ń kọ́ church sí Alápẹ̀rẹ̀, èmi lọ mú sìgá bẹ̀ ni, because ilé yẹn ó ti ẹgbẹ́ ilé wa, wọ́n ti parí ẹgbà yẹn mi ìdẹ̀gbẹ́ church náà kọ́ síbẹ̀. Hallelujah. So ìgbà tí màmá dé, wọ́n bẹ̀rẹ̀ church tuntun kéré gbà ẹ̀ kò jù báyìí lọ. So àjọmọ́ ń lọ sí bus stop, èmi lọ bùṣẹ́, àwọn lọ sí Maryland Comprehensive. But ìgbà tí màmá ṣe òkú mami wọn bí a ní ayé àbí ayé, mo bá wọn lọ́gbà yẹn bọ̀ pàtí yẹn, èmi àti nàdàbà tí yẹn rú. Àwọn lọ pé màmá pé àwọn ọmọ yìí ti ń jà, ó ní ẹ fi wọn lẹ̀, báyìí máa ń ṣe nìyẹn. So ìgbà tí màmá wa dé, ó wá sílé ọ̀dọ̀ wa, wá ló wá dúpẹ́. She the first person tó sọ fún mi pé ìjọ aláwọ̀ funfun ni màá lọ, mi ò gbọ́ láyé rí. She is the first to say to me pé gbé mi ó dẹ̀ máa rìnrìn àjò. And gbogbo vision tó ń sọ, even when I build the first church, màmá wá síbẹ̀, ó lóun dẹ̀ torí cathedral ńlá o. Hallelujah. Mama is so lovely. She prayed. Each time I had problem, má lọ bẹ̀, á fún mi lómi. Wọn ò dẹ̀ kí wọ́n ń kàyàn sí pé eléyìí kì í ṣọmọ mi. Gbogbo ẹnikẹ́ni tó bá dé ọ̀dọ̀ wọn pẹ̀lú ẹkún, á fi ayọ̀ padà sílé. Today when I see her there, it's like the woman is not dead. Gbogbo ara wọn is fresh. Everything was intact. Mo gbàdúrà lórúkọ Jésù. Irú ikú ní ìdílé náà, Ọlọ́run á máa mú kúrò. Iwájú tó ń lọ, Ọlọ́run á mú wọn débẹ̀. Ṣùgbọ́n àwa tá a kù, wọ́n ní òkú sunkún èkú. Bó bá ní we go cry does not stop death. Ká tún wá wa ṣe, ká dẹ̀ tún ọ̀run wa ṣe. Ọlọ́run àánú kò ní fi wá sílẹ̀. Ẹ ṣé mo.